Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Suad.
Lórí ètò wa tòní, a tún gbé none other than olùkọ́ wa Mọ́rẹ́níkejì. Olùkọ́, over to you.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Mọ́rẹ́níkejì aya Olówóyọtán lorúkọ mi.
Ó dún lẹ́nu, ó dùn sàn, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó.
Ṣé dáadáa ni?
Bẹ́ẹ̀ ni, dáadáa ní.
Dáadáa ni o. Ẹ̀yin ńkọ́, ṣé dáadáa ni?
Súsù.
Èmi náà wà dáadáa. Ah, ọ̀sẹ̀ yìí gbomi díẹ̀ o, kí má parọ́, kí má jalè, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, we are here, a wà ńbí.
Pẹ̀lẹ́. Oh, pẹ̀lẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Omi yẹn ò ṣáà tán. Omi ò.
Omi yẹn ò tán, omi yẹn ò tán, ẹ̀jẹ̀ ò dínkù. Olúwa ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah, a dúpẹ́ f'Ọlọ́run.
Ẹ̀yin ńkọ́, báwo
Okay, Susu ńkọ́, báwo ni ọ̀sẹ̀ tí?
Báwo lọ̀sẹ̀ mi? Ah, ó interesting. Ó, oh God.
Tiẹ̀ náà gbomi.
Ó mú mi ronú, ó gbomi gan, ó dẹ̀ mú mi ronú pé ah, Ọlọ́run o, obìnrin ló dá mi o, wàhálà rèé o. Àmọ́ mo dúpẹ́ pé obìnrin Ọlọ́run dá mi ṣá. But nígbà tí mo wà nínú àwọn pain tí mo wà, mo kàn ń ronú pé ah, Ọlọ́run, wow. But ọ̀sẹ̀ mi ti wá better nsìn tí ara mi ti yá géré sí láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yá gara àbí ó ti yá gara, ara mi yá gara.
Ó ti yá gara.
A dúpẹ́, a dúpẹ́ o, a dúpẹ́.
Yá gara.
Lámìdé, ọ̀sẹ̀ tiẹ̀ náà ńkọ́?
A dúpẹ́, ó lọ, ó lọ, ó lọ dáadáa. I mean, ó lọ dáadáa náà ni, I'm minding my business and yeah, I'm doing my thing. So a dúpẹ́ f'Ọlọ́run.
Olùkọ́, báwo lo ṣe ń sọ minding my business ní Yorùbá?
Òótọ́ ni, ó yẹ ká mọ̀.
Ah,
Kí lẹ sọ?
Mo ń kojú sí.
Mo gbájúmọ́ tèmi àbí minding my business.
Okay, mo gbájúmọ́ tèmi.
Okay.
Mi ò dẹ̀, mi ò ráyàn. So mo ń ṣiṣẹ́ mi lọ.
Lámìdé mi ò rányàn, kí ló dé?
Ah, no, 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 abeg. I don't want to say my wahala is enough. But anyway, ṣá, olùkọ́, ẹ jọ̀ọ́, kí là ń ṣe lónìí ká tó rojọ́ lọ?
Lónìí, okay, mo ti rántí, sorry. Gágá ni o, ara mi yá gágá, gbogbo consonant ló ń dọpọlọ mi rú.
Ara mi yá gágá.
Ara
Ara mi yá gágá, okay.
Nǹkan tá a fẹ́ ṣe lónìí, a fẹ́ ka àkàyé. Àkàyé ni àwọn olóyìnbó mọ̀ sí comprehension. Èyí tá a máa kà tó máa yé wa, tá a máa wá dáhùn ìbéèrè. So a máa ka àkàyé. A máa ka àkàyé, a sì máa dáhùn àwọn ìbéèrè tí ó jẹ mọ́ àkàyé náà. Mo fẹ́ wo bí kíkà Yorùbá yín bó ṣe ti gbòòrò sí lẹ́nu ijọ́ mẹ́ta. Mo fẹ́ wò bóyá ẹ máa ń practice nílé, bóyá ẹ máa ń
Wàhálà.
àbí bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ tá a bá ti ń ṣe Yorùbá yìí náà ni.
Àwọn Excuse, má múnú bí mi jọ̀ọ́.
Olamide.
Má dànù bí mi. Má dànù bí mi rárá. Mi sílẹ̀ ní para mi.
Olamide, you got this. Àmú kan hail ẹni now.
So a ní
Jọ̀wọ́ máa hail mi.
ìpín àfọ̀ mẹ́rin, four paragraphs. So ẹ máa mú
Okay.
Okay.
láàárín ara yín bí ẹ ṣe fẹ́ pín o.
Méjì méjì.
Bóyá Bóyá méjì méjì, okay.
Méjì méjì.
Màá wá bá yín ka gbogbo ẹ̀
A lè ṣe ẹ̀kan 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 ẹ̀kan.
Okay. So ẹnìkan máa kà, ẹnìkejì máa kà, ẹnìkan máa tún kà, ẹnìkejì máa tún kà. Bẹ́yẹn.
So that a fẹ́ lump gbogbo àwọn flops yẹn papọ̀.
Alrighty.
Anyways, okay, okay.
Oh God.
Ta ló fẹ́? Okay.
Mo fẹ́ bẹ̀rẹ̀, mo lè bẹ̀rẹ̀ actually.
Mo lè bẹ̀rẹ̀. Okay.
Alright.
Check it.
Ìtàn Ọjọ́ àti àwọn ọmọ rẹ̀.
Okay.
Ní ìgbà kan, bàbá kan wà tórúkọ rẹ̀ ń jẹ́ Ọjọ́. Bàbá yìí bí ọmọ mẹ́ta: Òòrùn, Òṣùpá àti Ìràwọ̀.
Àwọn ọmọ yìí jẹ́ alágbára ọmọ. Oòrùn tó jẹ́ àkọ́bí kìí jáde lálẹ́ nítorí àárọ̀ àti ọ̀sán nìkan ló máa ń ríran. Òṣùpá àti ìràwọ̀ kìí ríran láàárọ̀ àti ọ̀sán ní tiwọn, ṣùgbọ́n kedere ni ojú wọn máa ń ríran bó bá dalẹ́. Alẹ́ nìkan ni àwọn máa ń jáde.
Hey! Ah, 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 ah. Come on.
Ẹ ṣé o.
Pressure wa ti
Ó yá o.
Abos, over to you.
Mo ti lọ.
Ṣé ti wà? Ìyá.
Ẹ ó dá ẹ. Ní ọjọ́ kan, àwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní jíjà àgbà. I don't know.
Jíjà àgbà.
Òrùn jíjà, okay, jíjà àgbà. Òòrùn lòun ju òṣùpá àti ìràwọ̀ lọ nítorí àárọ̀ àti ọ̀sán ni òun máa ń jáde. Òṣùpá lòun lágbà, ìràwọ̀ náà lòun lọ̀gá gbogbo wọn. Yeah. Next.
Very short.
Á pàtẹ́wọ́ fún yín, ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Wọ́n ń jìjà àgbà, wọ́n ń ja ìjà àgbà pé èmi ni mo dàgbà jù. Ìwọ kọ́, èmi ni mo dàgbà jù.
Wọ́n ń jìjà àgbà.
Okay.
Ìjà àgbà.
Interesting.
Okay.
Right. Wọ́n ṣé kí ni? Wọ́n kó ẹjọ́ lọ bá bàbá wọn láti mọ ẹni tó lágbára jù. Bàbá ní kí wọ́n jókòó. Ó wí fún wọn pé gbogbo yín ni Olódùmarè ti fún lágbára. Agbára ẹnìkan kò sì ju tẹnìkejì lọ. Bí ẹ ṣe mọ̀ pé Ọjọ́ lorúkọ mi, Olódùmarè ló fún yín lágbára fún ògo àti ẹwà èmi bàbá yín. Ìwọ Oòrùn ló lágbára láti tan ìmọ́lẹ̀ fún èmi Ọjọ́ láàárọ̀ àti lọ́sàn-án. Òṣùpá àti ìràwọ̀ ló ń tan ìmọ́lẹ̀ fún mi lálẹ́.
Nice, nice. Okay. Agbára tí Olódùmarè fún yín lọ́mọ aráyé Fi ń lọ́mọ aráyé fi ń mọ ìgbà àti àkókò.
Lọ́mọ.
Lọmọ aráyé.
Lọ́mọ aráyé fi ń mọ ìgbà àti àkókò. Bí oòrùn ṣe ń yọ tó sì ń wọ̀ lọ́jọ́ ń gorí ọjọ́, tí oṣù ń gorí oṣù, tọ́dún ń gorí ọdún. Bí ẹ bá dáwọ́ iṣẹ́ dúró, gbogbo ayé á dàrú. Bí oòrùn bá ti ṣiṣẹ́ tirẹ̀ tán, òṣùpá àti ìràwọ̀ á sì bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn. Ẹnìkan kò lè ṣiṣẹ́ ẹnìkejì. Inú àwọn ọmọ yìí dùn fún àlàyé tí bàbá wọn ṣe, wọ́n sì yọ̀ mọ́ ara wọn.
Yọ̀.
Wọ́n sì yọ̀ mọ́ ara wọn. Wọ́n sì yọ̀ mọ́ ara wọn.
Wọ́n sì yọ̀ mọ́ ara wọn.
Olùkọ́ is lagging.
Okay.
Ẹ káre, ẹ káre. Mi kàn gbọ́ ìbẹ̀rẹ̀ ìpín afọ̀ tó kẹ́yìn yẹn.
Yeah.
Ó kà dáadáa.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ìbẹ̀rẹ̀ ìpín afọ̀ tó kẹ́yìn ni mo ní mi ì gbọ́ dáadáa.
A ti kà á.
Olamide,
A ti kà á.
Ṣé ẹ bá nígbà tẹ kà á, mi ì dẹ̀ mọ̀ bóyá àwọn tó ń gbọ́ wa, àwọn òǹwòran wa, bóyá àwọn náà gbọ́ dáadáa ìbẹ̀rẹ̀ yẹn.
Wọ́n gbọ́ dáadáa, wọ́n gbọ́ dáadáa.
A gbọ́ dáadáa.
Oh my goodness.
Wọ́n ní agbára tí Olódùmarè fún yín lọmọ aráyé fi ń mọ ìgbà àti àkókò, bí oòrùn ṣe ń yọ tó sì ń wọ̀.
Oh, oh,
So oòrùn ń yọ, ó ń wọ̀, tó bá ti wọ̀ ni ó ti lọlẹ̀, ó ti lọ sùn.
Tó sì ń wọ̀ lọ́jọ́ ń gorí ọjọ́, tí oṣù ń gorí oṣù, tọ́dún ń gorí ọdún. Ibẹ̀yẹn náà la gbọ́ dáadáa, ṣùgbọ́n mo ti kà á. Ẹ káre o.
Ẹ fẹ́ ka gbogbo ẹ̀?
Ẹ kú
Ẹ fẹ́ tún ka gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀?
Ka gbogbo ẹ̀ ṣe, ẹ ti kà á dáadáa, ó ti yé wa. Kí ni nǹkan tí a rí yọ nínú ìtàn yìí? Àwọn pé tá a bá ti ka àkàwé, tá a bá tiẹ̀ ti bó tiẹ̀ jẹ́ àlọ́ náà ni, á yọ ẹ̀kọ́ tí a rí kọ́, á yọ àwọn kókó ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Kókó ọ̀rọ̀ ní theme. Kí ni kókó ọ̀rọ̀ àti ẹ̀kọ́ tí a lè rí fàyọ nínú àkàyé yìí nípa ìtàn Ọjọ́ àti àwọn ọmọ rẹ̀? Èmi ní nǹkan témi fẹ́ sọ o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ kí n má lọ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Oh, okay. Pé gbogbo wa la ní nǹkan tí Ọlọ́run ti fún wa tá lè fi kí ni contribute, ká lè fi jẹ́ kí ayé dáa, like a ní gbogbo wa ní piece of a puzzle. Mi ò mọ bó ṣe máa sọ yẹn ní Yorùbá, but a ní nǹkan tá lè ṣe tá lè jẹ́ kí nǹkan máa dára sí i.
A lè lo
Kò dẹ̀ sí, kò sí.
Kò sí.
Kí ni competition?
Ìdíje.
Ìdíje.
Oh, kò sí ìdíje láàárín wa torí pé
Kò yẹ kí ìdíje máa wà láàárín wa rárá.
like ó yẹ kó true, Kò yẹ kí ìdíje wà because gbogbo wa la ní path, ọ̀nà tá à ń lọ àti skills tá lè fi, yeah. Anyways, nǹkan tí mo
Ẹ ṣé o.
kọ́ ní nínú ẹ̀ nìyẹn.
Ọlámídé, ẹ̀yin ńkọ́?
Ọlámídé, kí ni?
Òun náà lèmi náà rí. But ó tún fi hàn pé ká má jowú ara wa. A lè ṣe iṣẹ́ èèyàn míì mọ́ ti iṣẹ́ tiwa. Nítorí náà ká má jowú ara wa, ká dẹ̀ kọ̀, I don't know, to live peacefully. That's all.
Oh.
Gbogbo wa gbé papọ̀ ní àlàáfíà, ká jọ máa gbé pọ̀ ní àlàáfíà. Ẹ ṣé. Àwọn Yorùbá bọ̀ wá ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Tí ọmọdé bá ní òun ò nílò Ifẹ̀, Ifẹ̀.
La fi dálẹ̀ Ifẹ̀.
Bí ọmọdé bá ní òun ò nílò àgbà o, àwùjọ á dàrú. Bí àgbà náà bá ní kí lọmọdé ń ṣe, àwùjọ á dàrú. Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ kèrègbè. Gbogbo wa la nílò ara wa, gbogbo wa la níṣẹ́ tá à ń ṣe ní àwùjọ. Ètò àgbà níṣẹ́ tó ń ṣe, ọmọdé níṣẹ́ tó ń ṣe, oòrùn, ìràwọ̀, òṣùpá, gbogbo wọn ló ní ìmọ́lẹ̀ tiwọn tí wọ́n ń tàn ní oríṣiríṣi àkókò àti àsìkò. Kò sì yẹ kí a máa wo ago aláago ṣiṣẹ́. Ká má ní bó tiẹ̀ jẹ́ ìbejì kan ni ẹ́, tó jẹ́ pé Táyé ẹ ló ń gòkè àgbà sí, ló ń dàgbà sí, ló ń gbòòrò sí láyé tiẹ̀, tó jẹ́ pé ìwọ tó jẹ́ Táíwò gbà á, ṣebí ìkejì mi leléyìí tó tiẹ̀ ó mọ nǹkan tó ń ṣe, ó mọṣẹ́, ó níṣẹ́ lọ́wọ́, ó ti fẹ́, ó ti marry, ó ti bímọ, kí lèmi wá fáyé tèmi ṣe? Ká má wá ago aláago ṣiṣẹ́. Ọ̀nà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, orí ló mọṣẹ́ àṣelà. A sì máa gbàdúrà pé Olúwa á ràn wá lọ́wọ́, orí á júwe ibi ire láti gbé wa lọ.
Àmín.
A ní ṣìrìn, a ní a ní ṣi
Àmín.
Àmín o, wow.
Àdúrà session làwa ṣe lénìí báyìí. Àmín, àmín.
Literally.
Ẹ mọ̀ pé bá a ṣe ń dàgbà sí, mo kàn wò pé gbàdúrà tí mummy mi gbà yẹn kò dẹ̀ ó necessary. Adulthood máa show wa pé àdúrà ó important, ó ṣe pàtàkì. So nǹkan tá a rí kọ́ nìyẹn. Káre, káre, káre. Iṣẹ́ ṣíṣe o, class work wa o. Ó yá o, ẹ jẹ́ ká dáhùn ìbéèrè o mọ́ àkàyé wa.
Wow.
Ṣé ẹ ti rí? Ó yá, ẹ kà jáde o.
Bẹ́ẹ̀.
All right.
Ọmọ mélòó ni oh, mo ti kà á.
Ọmọ no, ó lè lọ lọ lọ.
Ọmọ mélòó ni Ọjọ́ bí? Ṣé a ní láti tún ka àwọn?
Ọmọ mẹ́ta.
No, ẹ kàn sọ ìdáhùn mẹ́ta fún mẹ́ta.
Mẹ́ta. Okay, Susu lọ.
Ta ni àkọ́bí nínú àwọn ọmọ Ọjọ́?
Ọ̀, wọ́n sọ fún wa lákọ̀ọ́bí.
Ọlámídé, ta ni àkọ́bí?
Ẹ ti gbàgbé.
Wọ́n sọ fún wa. Oòrùn. Ṣé oòrùn ni àkọ́bí?
Bẹ́ẹ̀ni.
Oòrùn.
Oòrùn.
Okay.
Kẹta.
Èwo nínú àwọn ọmọ yìí ni kì í ríran lálẹ́?
Oòrùn.
Òrùn náà ni.
Oòrùn, ẹ ṣé.
Yes.
Oòrùn. Irọ́ ní kì í ríran. Kí ni òṣùmàrè?
Kí ni ìdí tí Kí ni kíní?
Kí ni òṣùmàrè?
Òṣùmàrè. Mi mọ̀.
Option D yẹn.
Kí ni òṣùmàrè? Kí ni
Rainbow.
Mi ò mọ̀.
òṣùmàrè?
Rainbow.
Rainbow. Oh, what cute name.
Ah, Òṣùmàrè. How can such a cute name?
Òṣùmàrè. Màá rántí.
Òṣùmàrè, okay.
Òṣùmàrè.
Is that lọ? Mm-hmm.
Ọlámídé, kí ni ìdí tí òṣùpá àti ìràwọ̀ fi máa ń jáde lálẹ́? Nítorí pé alẹ́ ni wọ́n máa ń.
Ah, ni wọ́n máa ń ríran. Ah, àwọn ìbéèrè yìí kan wọ́n ti wọ́n ti wọ́n ti easy jù, yes.
Okay. Ó ti easy jù, àbí?
Wọ́n ti rọrùn
Ta ló ń fún àwọn ọmọ wọ́n ti rọrùn jù. Ta ló ń fún àwọn ọmọ yìí lágbára? Baby girl, Susu.
Ta ló ń fún ọmọ yìí? Olódùmarè.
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 Káre. Ó yá, wọ́n ní ká dáhùn àwọn gbólóhùn yìí pẹ̀lú bẹ́ẹ̀ni tàbí bẹ́ẹ̀kọ́ ní ìbámu pẹ̀lú ìtàn yìí. Bí àpẹẹrẹ, ọmọ mẹ́ta ni Ọjọ́ bí, bẹ́ẹ̀ni. Okay.
Oh, okay.
No.
Ohun àti bẹ̀rẹ̀ àti dáhùn yẹn.
That's what I was going to say. Àti dáhùn ẹ̀. But
Láti dáhùn gbogbo ẹ̀ náà, oòrùn ni àkọ́bí.
Gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ni,
alẹ́ ni oòrùn máa ń jáde.
Bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ni.
A lè sọ bẹ́ẹ̀ kọ́, oòrùn máa ń jáde lálẹ́. Ìràwọ̀ ni bàbá òṣùpá.
Bẹ́ẹ̀ kọ́.
Ìràwọ̀ ni bàbá òṣùpá, bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́.
Ah, alẹ́ ni òṣùpá máa ń jáde. Mm-mm, àárọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè ló fún oòrùn, òṣùpá àti ìràwọ̀ ní agbára. Èmi ni o, Mọ́rẹ́nikejì kò kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ káre. A ti ka àkàyé wa tán.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Eléyìí tí ó ti rọrùn jù, bóyá kẹ́ fún wa ní next time, kẹ́ fún wa ní èyí tó èyí tó le jù bẹ́ẹ̀ lọ.
Èyí tó le. Okay.
Nígbà kan mo ka, mi ì ka ìwé yẹn, but mo ka excerpt, literally like one paragraph nínú ìwé kan tí man kan tó ń pè ní Fágúnwà. Fágúnwà tó tó kọ.
Fágúnwà. Ah.
Mi ì rántí orúkọ ìwé náà, but literally like one paragraph. Ayé mi dẹ̀ ó wà ó serious gan torí ó
Ẹ ó máa ń kọ àwọn ìtàn mérìíìírí ni Fágúnwà máa ń kọ.
ó le gan. Torí novel.
Thriller novels, like fantasy.
Oh, that's so cool.
Mérìíìírí.
That's so fun.
No, I say thriller, not fantasy, fantastic, fantastical creatures, bíi gnomes, bíi trolls, àwọn
Imagine that ní Yorùbá.
Ní Yorùbá.
ìrókò. Yeah,
Eh?
Imagine.
bẹ́ẹ̀ ni o.
Oh, wow.
Ah, mo ní níbí báyìí, mo ní Ìrìnkèrindò nínú Igbó Elégbèje, kò sí ìyọnu. Màá fi ránṣẹ́ sí yín, a máa kà á, a máa kà á.
Okay.
Very interesting, very interesting.
Okay. Ẹ ṣé, ẹ ṣé.
Yeah,
Báwo ni okay, actually after the call, màá béèrè tá a bá ṣe tán.
Kò sí ìyọnu.
Okay. Ẹ jẹ́ á parí síbẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ń wètò wa náà, ẹ̀yin náà, ṣé ẹ gbádùn àkàyè wa?
Okay. Ah ah, ẹ ṣé.
Ẹ jẹ́ á mọ̀ nínú comment section. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí.
Tí ẹ bá sì fẹ́ ka Ìrìnkèrindò nínú Igbó Elégbèje, kẹ́ jẹ́ ká mọ̀. Tàbí ìwé Fágúnwà kankan tá bá lè kà nínú comment.
Actually, yes, ẹ bá fẹ́ ka àkàyè kankan, ẹ jẹ́ ká mọ̀ náà. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí, ìpàdé wa bí oyin.
Láyọ̀.
Láyọ̀.
Ire o.
Ó dàbọ̀. Ire o, all of them.
Dabs.